Orúkọ ọba náà, ọba àjọkẹ́ ayé tó jẹ́ sí pé òun yìí kan náà làṣàkẹ́ ọ̀run.
الحمد لله رب العالمين.
Gbogbo tí ń jẹ́ ọpẹ́ yányá, Ọlọ́run ọba lónìí, òun náà ló sì ló pọ́ sí jùlọ.
الذي أوجب العبادة على عباده.
Ọba tó ṣe ìmọ̀ jọ́sìn fún Ọlọ́run ní ọ̀ranyàn fún gbogbo tí ń jẹ́ ẹ̀dá ọmọnìyàn yányá.
وأوجب علينا بالإخلاص في العبادات.
Níta ń pè ní bàtà níyàn tó má ṣe nǹkan. Ọlọ́run ṣe lọ́rùn ẹ̀fọ́ ní gbogbo irú ìjọsìn bàbá lọ afẹ́ṣe fún Ọlọ́run.
وقال في دستوره الحكيم:
Wọn náà ní sọ fún tíra ìwé òfin pé.
وما أمروا إلا ليعبدوا الله مخلصين له الدين.
Olúwa ní gbogbo ẹ̀dá mọ̀nìyàn tẹ́lẹ̀ wọn ọ̀pá wọn láṣẹ kankan ju kí wọ́n máa jọ́sìn fọlọ́run lọ. Bí wọ́n bá láwọn sí lọ́ọ̀nì náà, àníyàn tó dáa tó ti bẹ̀rù Ọlọ́run ni wọ́n máa fi sin lọ́ọ̀nì náà.
والصلاة والسلام على رسولنا محمد.
Kí Ọlọ́run àti ìgbà rẹ̀ tó pọ̀ lọ́nba síbòjú sí Ọlọ́run sísà ní Muhammad.
ذلك محمد الذي بلغ رسالة ربه.
Àdá Muhammad tí wọ́n ké gbogbo iṣẹ́ tọ́ba mìíràn ó jẹ́ sẹ́yìn pérépéré, ó dìlíbà mẹ́sẹ̀jì náà dáadáa.
وهدى الأمانة وهدى الأمة الإسلامية إلى طريق السوي.
Gbogbo ntọ́ba mi tọ́jú sí ànábì lọ́wọ́ pèsè báyìí. Ànábì ò dalẹ̀ Ọlọ́run, bẹ́ẹ̀ ni òṣòdó Ọlọ́run. Gbogbo tí wọ́n jáde fún ànábì yányá, ànábì fúra mọ̀nà wọ́n sójú ọ̀nà tó da tẹ̀yìn àtọ̀ tí fi ṣe kò ń gẹ̀rọ Ọlọ́run.
صلوات الله وسلامه عليه.
Kí Ọlọ́run àti gẹ́rẹ̀ kó bá ànábì tó sojú lówó ṣé orí bẹ́ẹ̀.
وعلى آله وأصحابه.
Bọ́ọ̀rọ̀ alẹ́ tó ń tàwọn sàhábà rẹ̀.
ومن تبعهم بإحسان إلى يوم الدين.
Gbogbo ẹnikẹ́ni tó bá tẹ̀lé wọn pẹ̀lú dáadáa títí dijọ́ ẹ̀san.
فيا عباد الله، اتقوا الله تعالى.
Àwọn ẹrú sí Ọlọ́run. Yá bẹ̀rù Ọlọ́run, ọba tó ga tí gbogbo nǹkan ń bẹ lábẹ́ rẹ̀.
واعلموا أن تقواكم هي التي تنجيكم من عذاب أليم.
Ẹjọ́ náà yẹ yín pé bẹ̀rù Ọlọ́run, tẹ́ bá bẹ̀rù Ọlọ́run ni, òun ni ó máa là yín, ni ó máa yọ yín lọ́fìn, ni ó sì máa là yín níbi elétìlé o.
وقد قال سبحانه وتعالى في القرآن الكريم أن أكرمكم لديه هو أتقاكم.
Ọlọ́run ti ṣe lálàyé sínú Al-Kùránì wípé ẹni tí ó máa yà lápọ̀lẹ́ jùlọ nínú ẹ̀dá mànìyàn lọ́dọ̀ wọn Ọlọ́run, òun náà lẹni tó bá bẹ̀rù wọn Ọlọ́run jùlọ nínú yẹn.
وقال إن أكرمكم عند الله أتقاكم.
Ọba lẹ́ni tí ní alápọ̀lẹ́ jùlọ lọ́dọ̀ wọn Ọlọ́run náà yẹn ẹ̀dá mi yẹn, Ọlọ́run lẹ́ni tó bá bẹ̀rù wọn Ọlọ́run jùlọ nínú yẹn náà ni.
وبذلك تعلمون أن تقوى الله وجب أن تكون أساسا لكل عمل.
Ìyẹn ń lọ́jà ayé wa ní sì já mọ̀ wípé níta ń pè ní bẹ̀rù Ọlọ́run dáadáa ni ó kúrò máa jẹ́ pìlẹ̀ gbogbo sẹ́yìn òwò tábàlà fẹ́sẹ̀ láyé.
إذا كانت تقوى الله فقيدة في أي عمل من أعمال العبادة والطاعة فإنها تكون غير مقبولة.
Gbogbo sẹ́yìn òwò tẹ́jà bá lóun ṣe kó ń fi ń tẹ̀lé tọ́lọ́run. Irú àwọn ìjọsìn tẹ́jà bá lóun ṣe nínú àwọn ọ̀nà tá a bí gbà sí lọ́run. Bàbá tí wọ́n fi bẹ̀rù Ọlọ́run sàwátì níbi irú iṣẹ́ bẹ́ẹ̀, níbi irú ìjọsìn bẹ́ẹ̀, irú iṣẹ́ bẹ́ẹ̀, irú ìjọsìn bẹ́ẹ̀ ò lè jẹ́ tàwọn pàlọ́pọ̀ òun.
لأن تقوى الله هي التي تفضي بصاحبها إلى الإخلاص.
Àní ìbẹ̀rù Ọlọ́run tẹ́ rí yìí, òun ní máa kọ̀ǹtró ní sì darí ọmọnìyàn lọ síbi ń tá ń pè ní ìfàníyàn tó má sí lọ́run.
وهي التي تذهب بك إلى أن ترضي عن ربك في القليل والكثير.
Àní bẹ̀rù Ọlọ́run yìí, òun lọ́lọ́kọ̀ tí ó máa wọ̀ ọ́ lọ síbi kíni kọ́ ọ máa yọ́nú sí gbogbo tọ́lọ̀ ń bá ṣe fún ọ, ó kéré ó pọ̀ ni.
وقال جل شانه في القرآن الكريم: وما أمروا إلا ليعبدوا الله مخلصين له الدين.
Àlàyé tọ́ba mi ṣe fún gbogbo wa ni wípé wọn ò pẹ́ níbọ̀dì láṣẹ ju kíni ju kí wọ́n máa sin lọ́run lọ. Àṣẹ tọ́lọ̀ ń pa wá náà nù. Bàbá wa sin lọ́run nìyà, Ọlọ́run ní àmà fàníyàn tó má kanga ṣe é.
ويا عباد الله، إنما خلقنا على شطر الأرض لا لشيء إلا للعبادة.
Àwọn ẹrú sin Ọlọ́run. Èyí tí wọ́n torí ẹ̀ dá wa wáyé náà ní ká lè gbáyé sin lọ́run.
وقد قال الله سبحانه وتعالى في القرآن الكريم: وما خلقت الجن والإنس إلا ليعبدون.
Ọlọ́run ti là á mẹ́lẹ̀ ní Al-Kùránì wípé àtẹ̀yìn àtàlìjànú wọn kò dá wọn lásán bí kì í bá ṣe pé kí wọ́n lè máa jọ́sìn fún wọn Ọlọ́run, Ọlọ́run torí ẹ̀ dá wọn.
وبذلك تعلمون أن العبادة واجبة على كل مخلوق.
Èyí ni ó jẹ́ ẹyẹ gbogbo kó wá wípé níta ń pè ní ìmáa sin lọ́run, ìmáa jọ́sìn fọlọ́run dáadáa ni fún gbogbo tí máa ti ń jẹ́rẹ̀ ẹ̀dá.
Tọ́lọ́run dá sáyé.
لأنكم خلقتم لا لشيء إلا للعبادة.
Ká lè wá báyé wá sí lọ́run lọ́lọ́run torí ẹ̀dá wa kò torí kíní kan dá wa.
فهذه العبادة عبادة الله.
Ìsìn lọ́run tá a wí.
فقد أخطأ فيها كثير من الناس.
Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn èèyàn ń ṣe mistake ń bẹ̀.
ولا يفهمون حقيقتها حق الفهم.
Pàápàá ìta ń pè ní sin lọ́run gan kálukú gbọ́ yé bó tiẹ̀ kí wọ́n gbọ́ yé.
حيث إنه يبنون عبادته على غير ما جاء في القرآن ولا في سنة رسولنا محمد.
Ìta Al-Kùránì ò mú wá tó sí ńlá Muhammad ò mú wá òun làwọn mọ ìjọsìn tí wọ́n lé lérí.
وهناك كثير من الناس الذين يتجنبون عما جاء في السنة وفي الكتاب من العبادة.
Àwọn ọ̀pọ̀lọpọ̀ ń bẹ ní àwọn ènìyàn tó ti jìnnà réré sí ti Al-Kùránì mú wá ní ti lọ́run sí ti súnà náà mú wá ní ìta ń pè ní sin lọ́run wọ́n ti jìnnà sí i.
ومثل هؤلاء هم الذين يدعون السلفية في هذا اليوم.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn tá àpèjúwe àwọn táwọn ìlà àwọn tí wọ́n ń pè àwọn sálábí lónìí.
الذين يكفرون ويبدعون المتصوفين.
Gbogbo àwọn tí wọ́n jẹ́ Súfí tí wọ́n ń gbélé sí lọ́run wọ́n ń pọ̀ ọ̀pọ̀lọpọ̀ wọ́n ń kèfèrí bẹ́ẹ̀ ni wọ́n ń pè wọ́n lọ́dádádádá ẹ̀kú.
ويقولون بأن أعمالهم ليست من العبادة.
Aláwọn sálábí ń sọ báwọn Súfí wípé àwọn iṣẹ́ wọn tí wọ́n ń ṣe bẹ́ẹ̀ tí ń dákọ̀ ọlọ́ọ̀nì kò sí nínú sẹ́ta fi ń ṣe sí lọ́run.
فذلك يدل على أنه لا يفهمون شيئا عن عبادته.
Eléyìí ń dúró pé àwọn sálábí ògbọ́n kankan yé nípa ń tà ń pè ní sọlọ́run.
وقد أقرت لنا السنة بذلك أن التصوف هذا جزء من الدين.
Àní súnà náà Muhammad ó ti fi nílẹ̀ fún wa wípé ní ìta ń pè ní ìṣe súnfì ní ká sin lọ́run ká fi mímọ́ sin lọ́run ni àní èkéké kan ní nínú ẹ̀sìn.
لكنه لا يفهمون ذلك.
Wọ́n pa àwọn táwọn yòókù àwọn táwọn yìí.
وقد قال الله سبحانه وتعالى ودعا عنايتهم إلى ما وجب عليهم.
Àwọn ọ̀pọ̀lọpọ̀ ọba àlejò láti sọ pé tó sì pé attention gbogbo kálukú síbi wípé kó sàpélé kan tó ń fẹ́ ṣàlàyé fún wa yìí.
وقال فاسألوا أهل الذكر إن كنتم لا تعلمون.
Ọlọ́run láwọn tẹ́ ẹni tó Ọlọ́run fún mímọ̀ tí wọ́n mọ̀ nù yín ẹ̀yin tẹ́ ẹ̀ mọ̀ tó wọn ẹ lọ́ọ́ bẹ̀rẹ̀ owó lọ́wọ́ wọn pé bọ̀ lọ́lọ́run ti ní àṣẹ yìí ká lè fi mọ̀nà látara Ọlọ́run.
إذا لم تفهموا موقف التصوف في الدين فاسألوا أهله.
Bọ́ọ̀ bá máa sáǹdì tá à ń pè ní tàṣọ́kùfù nínú ẹ̀sìn bèrè lọ́wọ́ àwọn tí wọ́n fi mímọ́ ṣe tàṣọ́kùfù wọn ṣàlàyé bọ̀.
دعوني أردكم أو ألتفت بكم إلى حديث من أحاديث رسولنا محمد.
Àní ẹja nàjú yín tó ẹ̀sìn já darí síbi ọ̀rọ̀ kan nínú àwọn ọ̀rọ̀ àná Muhammad ti ń sọ pé.
حينما جاء جبريل إلى رسولنا محمد ظاهرا.
Nígbà tí Jìbìrìlù wá bá nábì lẹ́ni tó wá bẹ̀ẹ́ wò.
وكان رسولنا محمد صلى الله عليه وسلم جالسا مع أصحابه.
Ànábì sì wà lẹ́ni ó jòkó jọ́nà pẹ̀lú àwọn sàábẹ̀ rẹ̀.
وجاء جبريل وهو يسأله عن الإسلام وعن الإيمان وعن الإحسان.
Ànábì Jìbìrìlù dé wá bá àná Muhammad wọ́n bẹ̀rẹ̀ lọ́wọ́ ànábì pé kí là ń pè ní Ìsìlámù. Ó tún bẹ̀rẹ̀ lọ́wọ́ pé kí là ń pè ní ìnígbàgbọ́ pẹ̀lú Ọlọ́run. Kódà ó tún bẹ̀rẹ̀ sí kẹta wípé kí là ń pè ní dáadáa ṣíṣe gan.
وقال أخبرني عن الإسلام فأخبره رسولنا محمد.
Ó bẹ̀rẹ̀ lọ́wọ́ ànábì pé èrè ànábì ṣàlàyé fún mi nílò nípa tí wọ́n pè ní Ìsìlámù fún mi. Ànábì ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ fún Jìbìrìlù.
وقال أخبرني عن الإيمان فأخبره رسولنا محمد.
Jìbìrìlù tó bí ó sẹ́lá Muhammad wípé rí ànábì kí wọ́n pè ní ìmánì gan ṣàlàyé ẹ̀ fún mi gàgà. Ànábì ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ fún Jìbìrìlù.
ثم قال عليه الصلاة والسلام سائل رسولنا محمد.
Lẹ́yìn náà Jìbìrìlù ó tún wá sọ báyìí lẹ́ni tí ń bẹ̀rẹ̀ lọ́wọ́ ànábì wípé.
وقال أخبرني عن الإحسان.
Lẹ́yìn ànábì sẹ́ kí ni wọ́n pè ń dáadáa gan ṣàlàyé fún mi kí n gbọ́.
وأجاب رسولنا محمد بجواب يكشف النقاب لكل العابدين.
Àní ànábì èsì tó ànábì fọ ẹjọ́ náà èsì tó kọjú òṣùwọ̀n ni tó já sí pé gbogbo tí ń jẹ́ gàgá tí kì í jẹ́ yẹn rí náà lódodo èsì tó ànábì fọ ó káwọn gàgá ní kálukú wa máa ń tà ń pè ní pàápàá dáadáa pàápàá síláàmù pàápàá ń tà ń pè ní ìgbàgbọ́ pẹ̀lú.
وقال الإحسان أن تعبد الله كأنك تراه وإن لم تكن تراه فإنه يراك.
Ànábì àmà èsì tó fún Jìbìrìlù ni wípé ìta ń pè ní dáadáa náà ni pé kó o máa sin gbogbo ìwà sí lọ́run gẹ́gẹ́ bí ìgbà tí ọ̀rí ọba náà bó tẹ̀ já sí pé ojú kò lè rọ́lọ́ láyé yàyí bọ̀ bá tẹ̀ wá rọ́lọ́run ọba tó ń sìn ní ọba náà lọ.
يمكن أن يكون هذا الجواب يعني أن يوقعك في الحيرة.
Àní ó rọrùn kó jásí pé èsì tá ànábì fọ̀ yìí, ó rọrùn kó yọ wọ́n kò níbi ìdààmú dàbò.
أن يوقعك في الحيرة حتى تتحير.
Àní pé èsì tá ànábì fọ̀ yìí, ó rọrùn kó kó sínú ìdààmú dàbò débi pé ó wà máa dààmú lọ tọ́tún tó sì rọ̀ ní bọ́rọ̀ náà.
حيث إن هذا الجواب قد لا يتساوى بما لديك من معنى الإحسان.
Torí wípé ní èsì tá ànábì fọ̀ yìí kò ṣe déédéé ní tí ń bẹ lọ́dọ̀ tí ní ń tọ́ ọmọ ní tá ń pè ní ìtumọ̀ ìnígbàgbọ́ sí ká ṣe dáadáa sí.
لأن كلمة الإحسان عندك هو أن تقدم إلى غيرك بعد معونات أو بعد إحسان.
Àní torí lọ́dọ̀ tiẹ̀ ni wípé ń tá ń pè dáadáa ni pé ká nawọ́ àánú, ká nawọ́ ọ̀ràn lọ́wọ́ sọ́mọ làkejì, ìwọ́n mọ̀ dáadáa lọ́dọ̀ tiẹ̀.
لكن رسولنا محمد أجاب جبريل عليه الصلاة والسلام بجواب مدهش.
Àní èsì tó kójú òṣùwọ̀n tó kúnnu tó kájú béèrè èsì tá ànábì fún Jìbìrìlù wípé.
وقال الإحسان أن تعبد ربك كأنك تراه وإن لم تكن تراه فإنه يراك.
Èsì tá ànábì fún Jìbìrìlù ni wípé rẹ Jìbìrìlù tá ń pè dáadáa, ó náà ní kí ọmọ sí lọ́wọ́n ọba rẹ gẹ́gẹ́ bí ìgbà tó ń rí bọ́ ọba tí a bá tẹ̀ ajá sí fún ọ̀rọ̀ ọba náà, ọba tó ń sìn ní rí wọn.
وبذلك تعلم أن الإنسان هذا نوع من العبادة.
Yìí ní ọjọ́ mọ̀ wípé nígbà ń pè ní dáadáa òmìnira kan ní nínú ìsìn lọ́wọ́.
وإذا بحثت تدرك أن الإنسان أو أن التصوف هو مقام الإحسان.
Tó o bá wá ṣe findings, tó o bá research, ọmọ wípé ní tá ń pè tàṣọ́rùfù, ààyè ń tá ń pè dáadáa ló dúró sí.
والتصوف عند المحققين بمعنى تزكية النفس عن الرذائل وعن الأبائس.
Nígbà ń pè tàṣọ́rùfù lọ́dọ̀ tí wọ́n dà nǹkan mọ̀ tí wọ́n sì dọ́lọ̀ mọ̀, òun náà ni wípé ìfọ̀ ẹ̀mí máa kúrò níbi wọn tí máa kó ayẹbá sí ẹni, ìfọ̀ ẹ̀mí máa kúrò níbi wọn tí máa kọ́ di ọkà kó sọ́mọnìyàn tí ó gbogbo ń tà ń pè ní nǹkan aburú fi jìnnà sẹ́mi tẹ́mi ó fi máa kànga tí ó fi máa dúró gbogbo àṣẹ rere fọlọ́.
وقد ذهب أئمة الإسلام إلى أن التصوف كان متركزا على خمسة أركان أو على خمسة أصول.
Aláwọn aṣáájú ẹ̀sìn tí wọ́n gbọ́dọ̀ yé nú ẹ̀sìn, wọ́n jó ní wáyé pé ń tà ń pè tàṣọ́rù sẹ́, wọ́n ní ó dúró lérí ń tà ń pè ní àwọn ìpìlẹ̀ márùn-ún.
فهؤلاء الأئمة الذي أنا أذكره الآن منهم المالكية والشافعية وأنافية وأنبلية.
Aláwọn àìmọ̀ tí bàbá dákọ tí wọ́n dákọ nísìnyí làwọn àfà ta ni wọ́n sọ yí pé ní tàṣọ́rùfù ó dúró lérí nǹkan márùn-ún, onáni àmàlìkíyà wà Ṣàfi'íyà wà Hànábìlà àti wọn bẹ́ẹ̀.
أولا من هذه الأركان عباد الله،
Àkọ́kọ́ nú àwọn erigun tó ní tàṣọ́rùfù dúró lérí.
التصوف كان متركزا على تقوى الله في السر وعلانية.
Àní tàṣọ́rùfù àkọ́kọ́ erigun tó dúró lérí náà ni wípé kéèyàn ó bẹ̀rù Ọlọ́run ní gbangba àti ní kọ̀kọ̀.
فالمتصوف ليكون متقي الله سرا وعلانية.
Gbogbo ẹni tó bá jẹ́ Súfì gidi, ó gbọ́dọ̀ máa bẹ̀rù Ọlọ́run ní gbangba rẹ̀ àti ní kọ̀kọ̀ ẹ̀.
وتقوى الله كان ركنا أساسا في التصوف.
Àní bẹ̀rù Ọlọ́run erigun ìpìlẹ̀ ní nínú ìṣe tàṣọ́rùfù.
وكذلك كان التصوف متركزا على اتباع سنة رسولنا محمد في يعني في الأقوال وفي الأفعال.
Àní tá tó ń pè Súfì, erigun kejì tó tún fara tì tó dúró lélẹ́rí náà ni wípé kéèyàn ó máa tẹ̀lé súnà náà Muhammad níbi ọ̀rọ̀ sísọ ni, níbi iṣẹ́ ṣíṣe ni, níbi lílọ bíbọ̀ ni, kódà níbi ìṣe lọ ni.
وكذلك كان التصوف متركزا على الإعراض عن الناس أو عن الخلق في الإقبال وفي الإدبار.
Tọ́ nígbà tó pé tàṣọ́fù erigun tó tún fara tì, òun náà ni pé kéèyàn ó Kẹ́mi kúrò lọ́dọ̀ ọmọnìyàn ẹgbẹ́ rẹ̀, kéèyàn ó gúrí kò mẹ́, kéèyàn wá fèsì ọba tó lè ṣe gbogbo tọmọnìyàn ò lè ṣe fún ni.
والتصوف كذلك ارتكز على رضا الله، يعني على أن يكون للإنسان الرضا عن الله في القليل وفي الكثير.
Ànẹ́bí erigun tí tàṣọ́fù fara tì tó sì gbára lé, òun náà ni wípé ní gbogbo ẹni ó bá jó Súfì gidi, ó gbọ́dọ̀ máa yọnu sí tọ́lọ́run bá ṣe fún un, yálà ó pọ̀ ní àbókiri.
والخامس أو الأخير من الأصول التي ارتكز عليه التصوف وماذا؟ الرجوع إلى الله في السراء والضراء.
Àníṣe erigun karùn-ún àbí ká pè nípìnlẹ̀ karùn-ún tí Súfí dúró lé lérí, òun náà ni wípé ní kéèyàn ó ṣẹ́rí padà sọ́dọ̀ ọ̀dọ̀ ọba tó ní, yálà ara dẹ ni àbára tù ú, ìyá ń jẹ́ ni àbára níní, kó ṣẹ́rí padà sọ́dọ̀ Ọlọ́run tó rọ́bà náà ló lè tàn gan náà fún un.
فيا عباد الله، انظروا كيف وصف الله سبحانه وتعالى المتصوفين الذين اتصفوا بهذه الصفات الحميدة.
Àwọn ẹkú sọ̀rọ̀ Ọlọ́run. Àní ẹ wo bọ́lọ̀, ẹ wòye sí bọ́lọ̀ ti ròyìn àwọn Súfí tó já sí pé àwọn àròyìn dáadáa tá a wí yìí ń bẹ lára wọn tí wọ́n jọ Súfí gidi.
الصفات التي كانت حاصلها الإحسان.
Àní ìròyìn tó já àwọn ìròyìn tó já sí pé ní ìpìlẹ̀ rẹ̀ gángan, òun náà ni ìmáa ṣe dáadáa.
وقال جل شانه: الذين ينفقون في السراء والضراء والكاظمين الغيظ والعافين عن الناس والله يحب المحسنين.
Olúwa ń ròyìn àwọn olùsọ̀sọ́fù gidi wípé ó láwọn tó já sí pé nígbà tí wọ́n bá ní bíntín, nígbà tára bá tẹ̀ wọ́n, nígbà tí wọ́n ń fi rírí ṣàìrí, tí wọ́n ń lé tán ná fáwọn èèyàn, wọ́n lọ́pọ̀ òun lọ́pọ̀ ni, àtàwọn tó já sí wípé ní wọ́n bá rí tó bí wọn nínú wọn gbẹ̀bí inú méjì nǹkan má lè bàjẹ́. Àwọn tó já sí wípé ní wọn a máa ṣàmójúkò fáwọn èèyàn báyà bá ṣàìdá fún wọn. Olúwa ní gbogbo tí máa ń jòlùsọ rere láyé, òun Ọlọ́run mọ̀ nífẹ̀ẹ́ wọn lọ gbére ni.
يا عباد الله، ومن هم المحسنون؟
Àwọn ẹkú sí Ọlọ́run. Àwọn wọn ń lọ àwọn olùṣeré, àwọn ẹni dáadáa.
هم الذين تربوا أو يعني ذكوا نفوسهم عن الرذائل.
Òun náà làwọn tó já sí pé wọ́n fẹ̀mí ara wọn máa kò níbi ẹ̀gbin, kò níbi ìdọ̀tí, kò níbi tí ò dá tí kò ààyè fọmọlúwàbí.
وعن الأخلاق الذميمة.
Tí wọ́n fẹ̀mí ara wọn kò wọ́n kò níbi àwọn ìwà táyé máa fi kú ni táyé bí máa ṣe pèlè pélé yìí eré ìlú ni.
كالأسد.
Gẹ́gẹ́ bí ìmọ̀ ṣe kéé ta ọmọlàkejì.
والبخل.
Ìmọ̀ láwọn.
والرياء.
Ìmọ̀ ṣe kárí mi.
والغيبة.
Ìmọ̀ sọ̀rọ̀ ẹ̀yìn.
والنميمة.
Ìmọ̀ sòfófó.
وكل هذه يعني الخصال عباد الله
Gbogbo àwọn ìwà àbí ká pè ní ròyìn márùn-ún tá a dápọ̀ yìí.
من الخصال التي تجعل الإنسان عقوقا عند ربه.
Tí máa sọ ẹ̀dá jẹlẹ́sẹ̀ tí yíyà lọ́dọ̀ Ọlọ́run ni.
فيا عباد الله، المحسنون في هذه الآية الكريمة
Àwọn ẹkúfẹ́ Ọlọ́run. Àwọn olùṣe dáadáa nínú àyà alápọ̀lẹ́ ta kà yìí.
هم المتصوفون.
Ó náà làwọn ń sún fi gidi.
الذين بلغوا مقام الإحسان.
Àwọn tí wọ́n dé ààyè ń tà ń pè ní dáadáa ṣíṣe.
بما يتحلون به من الأخلاق الحميدة.
Pẹ̀lú àwọn ìwà rẹ̀ tọ́lọ̀ ń yọ́nú sí tí wọ́n gbé ń sọ̀sọ́ sọ́rùn.
حيث إنهم يتخلقون بأخلاق القرآن.
Ìwà tá Kùránì gbé wá ni wọ́n ń hù, wọ́n hùwà míì.
ويتخلقون بأخلاق رسولنا محمد.
Ìwà tá Nábì ń hù làwọn náà ń bá hù.
حيث إنهم يعني يعرفون بالصدق.
Wọ́n mọ̀ òdodo ká sòdodo.
وكانوا مشيرين بالأمانة والإنصاف.
Wọ́n wá gbajúmọ̀, wọ́n sì gbajúgbajà pẹ̀lú dáàpò ní ká lánìyàn tó dáa, ká nígbàgbọ́ dánú, ká tán sára Ọlọ́run.
وكان عندهم الوفاء.
Nígbà wọn ń pè ní ìgbé àdéhùn ẹ̀mí lọ́dọ̀ àwọn wọ̀nyí tá a dápọ̀ yìí.
وإنه إذا كانوا عابدين لربهم يعبدون ربهم بالإخلاص.
Àwọn tá a wí tí wọ́n bá ń sin lọ́hùn, wọn a máa fàníyàn tó mọ́ kanga ni wọ́n máa fi sin lọ́hùn, wọ́n máa fi bẹ̀rù Ọlọ́run sin lọ́hùn.
ويعبدون الله سبحانه وتعالى في كل قول يخرج من أفواههم.
Kódà níbi ọ̀rọ̀ tí ń tẹnu wọn jáde, wọn a máa ti bẹ̀ sin lọ́hùn.
ويعبدون الله سبحانه وتعالى بكل خطوة من خطواتهم.
Wọ́n a máa fà àwọn ìgbésẹ̀ tí wọ́n ń gbé, wọn a máa fi sin lọ́hùn.
ومثل هؤلاء هم الصوفيون في الحقيقة.
Àpèjúwe àwọn tá a wí yìí, òun náà làwọn onísúfí gidi tí wọ́n ṣe súfí bọ́lọ̀ ti fẹ́ bá ná Muhammad ti fẹ́.
فيا عباد الله، أين هؤلاء السلفية من هذه الآية الكريمة؟
Àwọn ẹrúfẹ́ Ọlọ́run. Nínú àyà tá a kà yìí, ìròyìn àwọn sálábìdà tẹ bá mẹ́.
أين هم في فهمهم للتصوف، حيث إنهم يبدعون المتصوفين ويكفرونهم؟
Àwọn dà níbi àgbọ́yé tí ọ̀dà tí wọ́n ń gbé kí tí wọ́n ń pè gbogbo àwọn súnfí ládàádálẹ̀ ẹ̀kú aládàádálẹ̀ ẹ̀kú tí wọ́n ń pè wọ́n ní kèfèrí.
أين هم من حديث رسولنا محمد صلى الله عليه وسلم؟
Àwọn dà ẹgbẹ́ wọn sẹ́gbẹ̀ẹ́ kan, ẹgbẹ́ àdìsí ànábì sẹ́gbẹ̀ẹ́ kan tí wọ́n gbọ́rọ̀ ànábì nìyẹn.
حيث استفسره أو استفهمه جبريل عليه الصلاة والسلام عن الإحسان.
Tí Jìbìrìlù ń wá láti wú ànábì yé nípa ń tá ń pè ní Ń tá ń pè ní dáadáa.
وأجاب رسولنا محمد أن الإحسان أن تعبد الله كأنك تراه.
Sẹ́lá Muhammad sì dá lóhùn. Ó ní rẹ̀ Jìbìrì ló ń tá ń pè ní dáadáa ní kọ́ máa fi gbogbo wá sí lọ́run gẹ́gẹ́ bí bàtọ́ ọ̀rọ̀ náà.
وإن لم تكن تراه فإنه يراك.
Bọ́ọ̀bá wa rọ́ba náà, dádájú ọba náà rí ọ.
فيا عباد الله، وقد ذهب كثير من السلفيين
Àwọn ẹrú sì Ọlọ́run. Ọ̀pọ̀ ti lọ́dún àwọn sálábí dẹ́rí wọn.
أن الشيخ آدم العلامة الإفريقي
Wọ́n lọ sọ́dọ̀ àfáàgbà onímọ̀ púpọ̀ ní láláwọ̀ dúdú ní gbogbo tí ń yá Áfíríkà yẹn.
قال كثير منهم بأن الشيخ آدم قد لا يتمذهب بمذهب التصوف.
Àní wọ́n sọ wípé bàbá Sheikh Adam sálábí ló sọ bẹ́ẹ̀ pé wọ́n ní òtẹ̀lé bá sí àbí àwọn ẹni tàṣọ́wù.
والتصوف عنده لم يكن مستساغا.
Wọ́n wá wípé ìta ń pè ń tàṣọ́fù lè kéésì nǹkan tó dùn téèyàn lè gbẹ́mì tó dùn lẹ́nu bí ẹ̀ bá tó Wọ́n ní lọ́dọ̀ Sheikh Adam wọ́n wí bẹ́ẹ̀.
عند الشيخ آدم. لكن أنا أقول لكم اليوم أن مولانا الشيخ آدم رحمه الله تعالى
Bàbá ìmáàmù àgbà ọlọ́run sọ fún yín lónìí. Bàbá àgbà lágége tàná, Ọlọ́run lé wọn kún nìkan sí i.
هو صوفي جليل.
Ó ń súnmí tó bù háyà ni bàbá.
لأنه جمع الأصناف عن طريق تصوفه.
Bàbá kó ń tó dáa tó pọ̀ jọ, wọ́n wá gbé gbàgbọ́rin súnfì ni bàbá fi ṣe, wọ́n sì ṣe é dá ọdún wọn bàbá wọn.
وفتح الأصناف لكثير من الذين يريدون أن يسلكوا على هذا الطريق.
Gbogbo tó dúdú dúdú tó lè máa fàrújú, bàbá sí gàgá náà fún gbogbo ẹni tó náà máa fẹ́ nìyẹn tàṣọ́rùkù tí ó sì gbọ́ lọ́wọ́ rẹ̀.
وقد ركب مولانا الشيخ آدم أكتاف كثير من الأولياء الذين تروناهم بأنهم كانوا كبار الأولياء.
Àní àwọn tí bàbá àgbà Ṣẹ́kà Ádámù rí ní wòlíì Ọlọ́run tààrà tó ní rí bí àgbàlagbà làwọn eléyìí nínú ilé Ọlọ́run, bọ̀dá Ṣẹ́kà Ádámù gbèjì karú àwọn wòlíì Ọlọ́run rẹ̀ bẹ́ẹ̀ pé bí wọ́n ti rìn ìwọ́n dà.
فإنه سبق كثير منهم.
Bàbá wa ń ṣáájú ọ̀pọ̀lọpọ̀ náà ta wí.
حتى كثير من الذين كانوا معنا في أرضنا اليوم
Kódà ọ̀pọ̀ nínú àwọn tá a tó ń pè wòlíì Ọlọ́run lónìí, bàbá ṣáájú ọ̀pọ̀lọpọ̀.
قد عجزوا عن إدراكه في الولاية.
Ọ̀pọ̀lọpọ̀ ń kágara níbi ìlépa bá bàbá àgbà lágége tàná níbi ìjẹni Ọlọ́run.
مولانا الشيخ آدم صاحب الولاية الكبرى.
Bàbá àgbà lágége tàná. Ẹni Ọlọ́run fún nídìí, ẹni Ọlọ́run tó tóbi.
لكن الذي لم يكن في قلبه جمال
Gbogbo ẹni tí ò bá ti sí ẹwà nínú ẹ̀mí ẹ̀,
فإنه قد لا يرى ذلك الجمال.
kò ní rí ẹwà láíláí tọ́lọ̀ ń ṣe fún bàbá àgbà lágége, kò ní rí ní nǹkan dáadáa, kò ní rí lẹ́wà tọ́lọ̀ yọrù sí.
أنا أعتبر مثل هؤلاء كما قال شاعر رسولنا محمد حينما أقبله رسولنا محمد.
Àní bàbá ìmáàmù láwọn categorize irú àwọn eléyìí ń sí ibi orin àfáà kan nígbà tó dájú wà náà Muhammad.
اسمه حسان بن ثابت.
Orúkọ àwọn ẹni náà ni Hassan bin Thabit.
إنه رأى رسولنا محمد أقبل عليهم.
Ó rán ná Muhammad tá nàbì dájú kọ.
وكان أصحاب رسولنا محمد جالسين ومعه حسان بن ثابت.
Àná Muhammad wá jòkó pẹ̀lú àwọn sàbí ànábì jòkó tà ná Muhammad, Hassan Thabit wá rí wọn.
كان أصحاب رسولنا محمد جالسين ومعه حسان الثابتين، وفي أثناء ذلك كان رسولنا محمد يتقدم إليه.
Àní àwọn sàábì ànábì wọ́n jòkó, Hassan bùn Sábìtì yìí òun náà sì ń bẹ lára wọn. Ànábì wa Muhammad ó wá dájú kọ wọn báyìí.
إنه يأتي إليهم.
Ń wá bọ̀ wá bá wọn níbi tí wọ́n jòkó sí àwọn Hassan Sábìtì àtàwọn sàábì yìí.
كان هؤلاء الصحابة بقوا على جلوسهم.
Aláwọn sàábà tó kù, àwọn wọn wà lérí ìjòkó tí wọ́n wà nínú ni.
وقام حسان بن ثابت.
Arákùnrin tá à ń pè ní Hassan bùn Sábìtì yìí, òun wá dìde.
وقال له رسولنا محمد: لم قيامك يا حسان؟
Ànábì wa sọ fún pé Hassan, èé ṣe kí ló gbé ọ dìde, èé ṣe tó dìde?
وقال له حسان بن ثابت:
Hassan Sábìtì sọ fún ànábì pé
فإنه أتعجب أنا.
Ó lóun ṣe mọ̀.
عجبت من التعجب ليت شعري لمن يرى هذا الجمال ولا يقول.
Ó lóun ṣe mọ̀ látara ẹni tó rí èmọ̀ yìí tí ò tara rẹ̀ ṣe mọ̀ látara orin, ó ló mọ̀ ṣe fóun o wípé ẹni ó ríru ẹwà.
Bàǹtàbàǹtà báyìí tí ò wọlé dìde nàró kó kan sára sọ́nà lára ẹwà tó dúró.
وكذا كان أمر مولانا الشيخ آدم.
Bọ́dọ̀ mọ̀lá Sheikh Ádámù ti rí nu.
إن كثيرا من معاصريه لا يعرفون قيمته ولا عظمته ولا جلالته.
Àlọ́pọ̀lọpọ̀ náà tí wọ́n jọ lògbà, wọn ò mọ fálù bàbá yìí, ọ̀pọ̀ nu wọn ò mọ pàtàkì bàbá yìí, kódà ọ̀pọ̀ nu wọn ò mọ sí Ọlọ́run ńláńlá tó parí sára bàbá yìí bó ti bù háyà wọn.
حتى يقول كثير من السلفية يعني أنه ليس من الصوفيين، وقال كثير من الصوفيين بأنه ليس من الأولياء.
Aláwọn kan sọ bí ojú wọn dúdú dé, wọn ní bàbá àgbàlá ìgbẹ́ta ní àwọn sálábì ni wọ́n wí bẹ́ẹ̀. Àwọn kan ní wọ́n ṣe ń súnfí, àwọn kan ní bẹ́ẹ̀ ni ń súnfí ni lọ́dọ̀ tàwọn, àmọ́ bó ti jẹ́ ń súnfí ni tó wọ́n ní bàbá ìsẹ́ni Ọlọ́run.
وقد لا أكاد أرى أحدا من الذين يدعون الولاية اليوم نسويه بولاية مولانا الشيخ آدم عبد الله الإلوري.
Àfẹ́ ẹ̀rẹ́ nìkan nínú àwọn tí wọ́n ń gbàgbọ́ lára pé wòlíì Ọlọ́run làwọn láwọn tó fẹ́ kù lórí ẹ̀ lónìí, táwa lè fi irú ẹni bẹ́ẹ̀ ṣe déédéé ìjẹni Ọlọ́run Mọ̀lánà Sheikh Adam.
أنا لم أرد أن أذهب إلى هناك بعيدا.
Bàbá làwọn fẹ́ lọ jìnnà.
أن اكتفيت بهذا القدر.
Eléyìí àwọn òdiwọ̀n táwọn yóò ti tó àti gba títọ́ pẹ̀lú ẹ̀.
والذي أود أن أقول هو أن مولانا الشيخ آدم إنه لم يرفض شيئا من التصوف.
Àní bàbá Sheikh Adam tá a fẹ́ wí náà ni wípé gbogbo nǹkan tí ẹ máa ṣe ní súnfí tó làwọn fi sọ pé àyè súnfí gidi lélẹ́yìí, bàbá ò sẹ́kàkù láì ṣe gbogbo tó wọ́n lè dọ̀tí súnfí tó lè kó àyè bàtà sọ́wọ́ bàbá Sheikh Adam ò ṣe rí láyé wọn.
ولم يحرم جانبا من جوانب التصوف.
Gbogbo tí ń jẹ́ pé ẹ̀gbẹ́ tí súnfí ní, bàbá Sheikh Adam ò pè kán léwọ́ mẹ́.
لكنه يرفض الدسائس والشطحات التي تسربت إلى الصوفية، خصوصا عند المتصوفين المعاصرين اليوم.
Àní ṣùgbọ́n bàbá ṣe súnfí pẹ̀lú mímọ́, àmọ́ gbogbo tí ń jẹ́ dọ̀tí, gbogbo tí ń jẹ́ ààyè tí ó kó ààyè bá súnfí tí sá súnfí lọ́gbẹ́, mọ̀dá Sheikh Ádámù wọ́n tako gbogbo ẹ̀, wọ́n sì yá gbogbo ẹ̀ dànù, torí ní táwọn wí yìí ó wá pọ̀ ní ọ̀pọ̀ àwọn tí wọ́n láwọn ṣe tàṣọ́wùfù lónìí.
وقد احتج مما يدل على إكرامه للتصوف، حيث إنه احتج بآية من القرآن الكريم، حيث قال الله سبحانه وتعالى: يا أيها الذين آمنوا اذكروا الله ذكرا كثيرا وسبحوه بكرة وأصيلا. هو الذي يصلي عليكم وملائكته ليخرجكم من الظلمات إلى النور وكان بالمؤمنين رحيما.
Èyí tẹ́bi mọ̀ pé súnfí bẹ́ẹ̀ bá ní bọ́lọ̀ tí ní ó rìn ọ̀nà gidi ni. Ayé Al-Qur'an ló pe wá wípé níbi tọ́lọ̀ ti ń pàṣẹ pé ẹ máa rántí Ọlọ́run lọ́pọ̀, ẹ wá máa jọ́sìn fọlọ́run, ẹ máa ṣàfọ̀mọ́ fọ́ba náà ní gbogbo ìgbà lálẹ́ àti láàárọ̀, torí pé ọba tá a wí yìí òní ń béèrè ìkẹ́ fún yín àtòun àtàwọn màláìka rẹ̀. Àṣetọ́lọ́ nítorí ẹ̀ béèrè ìkẹ́ náà ni wípé kó lè yọ gbogbo iye tá ń jáwọ́ ẹ̀dọ́ Ọlọ́run, kó lè yọ wá kó inú òkùnkùn bọ́ọ̀nù mọ́lẹ̀. Torósẹ́lá Muhammad tẹ́rí o, aláàánú jùlọ ló jẹ́ fún gbogbo ẹ̀dọ́ Ọlọ́run, bó tilẹ̀ jẹ́ kó náà jẹ́dọ̀ Ọlọ́run lójú wa, àmọ́ aláàánú jùlọ ló jẹ́ fún gbogbo tí ń jẹ́dọ̀ Ọlọ́run yẹn.
نسأل الله سبحانه وتعالى
Àbẹ̀lẹ̀ wọn ọba tí ò sí rẹ̀ ní gbogbo ní.
أن يزيد رحمته لمولانا الشيخ آدم.
Ọlọ́run mọ́sá bá sọ̀lẹ́kùn kẹ́rin Mọ̀lánà Sheikh Adam.
وأن يتغمده بواسع رحمته.
Ọlọ́run ìkẹ́ rẹ̀ tó gbáyé ní bá wábẹ̀ kí bàbá ibẹ̀ náà wà lánàá lónìí, Ọlọ́run yìí wá kó mẹ́ láéláé.
بحق رسولنا محمد.
Ọláyọ̀sẹ́lá Muhammad.
اللهم صل وسلم على سيدنا محمد وعلى آل سيدنا محمد كما صليت على سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم في العالمين إنك حميد مجيد.
Ọlọ́run bá ṣe kí á ti gẹ̀ fún aṣáájú àná Muhammad àwọn aráalé àná Muhammad gẹ́gẹ́ bá ti sì fún aṣáájú àná Ibrahim ọ̀sẹ̀ bẹ̀ fún aráalé tiẹ̀ náà ní gbogbo ayé yẹnyẹn. Dádájú rẹ Ọlọ́run, wọlọba tó gbọmọ jùlọ, wọlọba tó pèsè tọ́ sí jùlọ.
الحمد لله رب العالمين.
Wọ́n ti ń jẹ́ ọpẹ́ Ọlọ́run lónìí, gbogbo ẹ̀ ló sì lẹ́tọ̀ọ́ sí jùlọ.
القائل في القرآن الكريم.
Wọ́n tó sọnù tíra alápọ̀nlé pé.
هو الذي بعث في الأميين رسولا منهم.
Ọlọ́run lọ́wọ́ Ọlọ́run ló ń gbé dìde nínú àwọn ìdílé tí ó máa kọ máa kà lára wọn náà ló ń ti yọ ànábì jáde, òjíṣẹ́ kan nù wọn.
يتلو عليهم آياته.
Tí wọ́n ń ka ọ̀rọ̀ Ọlọ́run, tí ń ka àwọn àmì Ọlọ́run fún wọn.
ويزكيهم ويعلمهم الكتاب والحكمة.
Tí ń sì ń fọ ẹ̀mí wọn máa bẹ́ẹ̀, ń kọ́ Al-Kùránì bá a ti ké bá a ti mà ń tí wọ́n ń kọ́ lọ́rọ̀ àná Muhammad tí sọ̀rọ̀ rẹ̀ gẹ́gẹ́ fún rẹ̀.
وإن كانوا من قبل لفي ضلال مبين.
Bó tẹ̀ jásí pé àwọn tí ń kọ́ yìí, wọ́n ti fìgbà kan wà nínú àánú tẹ́lẹ̀tẹ́lẹ̀, àmọ́ nílé tó dé, Ọlọ́run tàta rẹ̀ sọ wọ́n dé ní ìmọ̀nà.
فيا عباد الله.
Àwọn ẹrúsìn Ọlọ́run.
فإنه قد قلنا في الخطبة الأولى.
Àsọ̀bí kúgbà alákọ̀ọ́kọ́ pé.
أن التصوف الذي نحن نتكلم عنه.
Tàsọ́wùfù tá à ń sọ ń parẹ́ yìí.
هو مقام الإنسان عند الصوفيين.
Dé ẹ ààyè ń tà ń pè ń dáadáa ló wà lọ́dọ̀ àwọn tá ń jẹ́ súfì gidi.
وبإمعان أنظارنا إلى هذه الآية الكريمة المذكورة الآن.
Bàbá ní àwọn fojú inú tú àyà tá a kàtẹ́ yìí palẹ̀.
ندرك أن رسولنا محمد بعثه الله لوظائف متعددة.
Ọlọ́run gbé ànábì dìde nítorí àwọn iṣẹ́ tí ò jọra wọn lẹ́rìsìrìsì láwọn iṣẹ́ rẹ̀.
ومن وظيفته الواجب عباد الله تلاوة آيات الله.
Nínú àwọn ọ̀ràn yẹn sẹ́tọ́lọ̀ ń gbé lànà Muhammad, òun náà ni ìmọ̀ ká Al-Qur'an.
وتزكية النفوس.
Àti ìmọ̀ fọ̀ ẹ̀mí àwọn èèyàn mọ́.
وتعليم الكتاب والحكمة.
Àti ìmọ̀ kọ́ àwọn èèyàn l'Al-Qur'an àti ìmọ̀ kọ́ ọlọ́rọ̀ ànábì fún rẹ̀ tí sọ̀rọ̀ rẹ̀.
فهذه هي الوظائف التي لأجلها يعني بعث رسولنا محمد.
Àwọn sí olóore wọ̀nyí làwọn sẹ́tọ́lọ̀ ti torí ẹ̀ tí wọ́n ti torí ẹ̀ gbà ànábì dìde lójíṣẹ́.
فانظروا إلى جانب التزكية.
Ẹ jẹ́ àná wọ̀rọ̀ agbárin káfọ́ ni máa kárí ni.
تزكية النفس بمعنى التصوف.
Níta ń pè ní èrè ẹ̀mí, ìtọ́jú ẹ̀mí kò ní gbogbo tí ọ̀dà, òun náà là ń pè ní súfì.
لأن التصوف كان مبنيا على تزكية النفوس والأخلاق من الصفات الذميمة.
Torí níta ń pè tàṣọ́wù fún òun náà ni kéèyàn ó fún ẹ̀mí kúrò, kéèyàn sì fọ gbogbo àyànmọ́ kúrò níbi gbogbo àwọn ìdọ̀tí tí ọ̀dà tí máa kó àyè bẹ́ẹ̀ dá sísẹ̀ rẹ̀ yìí bí jẹ́ tàwọn gbà lọ́dọ̀ rẹ̀.
لأن هذه الوظيفة هي عمل أساسي لكل المربين.
Àwọn tá a kà ń kalẹ̀ yìí, àwọn sẹ́kẹ̀ ni tí wọ́n jẹ́ iṣẹ́ ìpìlẹ̀ fún gbogbo ẹni ó bá fẹ́ jẹ́ olùwéni láyé.
والعلماء هم ورثة الأنبياء.
Àwọn àfáà onímọ̀ tẹ̀rí wọn ni wọ́n jogún ànábì ọ̀rọ̀.
فرسولنا محمد هو أول مربي.
Àná Muhammad òun làkọ́kọ́ tí ń jẹ́ olùwéni láyé, bẹ́ẹ̀ bá ní àgbà mẹ́ńtọ̀ ó sẹ́lá Muhammad.
حيث تربينا على أيديه كيف نعبد الله وكيف نتخلق حتى ندخل جنة ربنا.
Ànábì ló tírèèni gbogbo ayé pé bò láti hùwà, bò láti sin lọ́hùn. Ànábì ló tírèèni wa wípé iṣẹ́ tá ẹ ṣe tẹ́bi dọ́mọ àlìyánnà rèé. Òun ló tírèèni wa pé iṣẹ́ eléyẹn má débẹ̀ yìí sọ ní dọ́mọ náà ni.
والذي حلل لنا الحلال وحرم لنا الحرام.
Ètí ń jẹ́ àlàálí ààrẹ nìkan ṣàlàyé fún ànábì náà ló ṣàlàyé ẹ̀. Ètí ń jẹ́ àràmù náà ló pè láràámù fún wa.
وقال الحلال بين والحرام بين وبينهما أمور مشتبهات.
Ó sẹ́lá Muhammad wí fún wa wípé ó ní ń dá ń pè ní àlàálí ó fojú hàn pàyàpàyà, àràmù náà fojú hàn, àmọ́ wọ́n ń bẹ láàárín ìkíní kejì wọ̀nyí àwọn ọ̀rọ̀ kan tó já sí pé wọ́n jọra wọn tí wọ́n rújú.
وكل حديث من أحاديث رسولنا محمد.
Gbogbo ọ̀rọ̀ nínú ọ̀rọ̀ Ànábì Muhammad.
تربية للمسلمين.
Ìtírẹ́ẹ̀nì gbogbo ń tá ń pè mùsùlùmí ni.
انظروا إلى قوله صلى الله عليه وسلم حيث قال:
Ẹ jẹ́ wòye sọ̀rọ̀ ànábì níbi tó ti sọ pé.
اتق النار ولو بشق التمرة.
Ó ní ẹ bẹ̀rù rẹ̀ fáyà náà o, ẹ wá bẹ́ẹ̀ ti jìnnà sí o, kódà ọba ẹ pé pẹ̀lú kínkínní pé ní sínú èso báyìí.
فإن لم تجد فبكلمة طيبة.
Bọ́ọ̀ bá wá rí sòsẹ́ yọ̀rọ̀ rẹ̀ ó máa tẹnu rẹ̀ jáde tibẹ̀ páyà náà.
تعلم بذلك أن كلمة طيبة، كلمة أنت قد يعني تتهون بها، لا تهتم بها، قد تدخلك هذه الكلمة الجنة.
Aláwọn ọ̀rọ̀ mi bẹ tó yẹ pé ìwọ ò ní ká fún ọ ní síríọ̀sì pẹ̀lú rẹ̀, tó jẹ́ pé àwọn ọ̀rọ̀ rẹ̀ bẹ́ẹ̀ ó yára sọ́dọ̀ máa jẹ́ náà.
فهذه هي حقيقة التربية التي تربيناها على رسولنا محمد.
Níta ń pè ní pàápàá rírè bá nábì ti rè wá ta sì gbá rírè lọ́dọ̀ àná Muhammad tó tírè Wọn kálukú nù.
وما دام العلماء ورثة الأنبياء.
Lọ́pọ̀ ìgbà tó bá yá sí pé àwọn àlùfáà ni wọ́n jogún àwọn ànábì Ọlọ́run.
لابد أن يبقوا على ذلك التراث.
Dandan ni kí wọ́n máa ṣẹ́kù lérí gbogbo ní tá à ń pè ní tá ànábì fílẹ̀, ìwọ̀n tí ń jẹ́ ogún tá ànábì fílẹ̀.
كل عالم معلم إنه قد كان مربيا.
Gbogbo ẹni ẹ bá rí ló mímà láyé, nígbà tó lọ ṣe ló mímà ta, òun náà tún wá fi máa nìmẹ́ lòmíì. Gbogbo orú ẹni bẹ́ẹ̀, olùrè olùrè ní làámọ̀ pẹ̀lú wọn.
فيا عباد الله.
Àwọn ẹrú sí Ọlọ́run.
هل كان هناك فرق بعيد بين التربية الإسلامية وتربية الصوفية؟
Ǹjẹ́ ìyàtọ̀ kan tó jìnnà ń bẹ láàrin bá a ti reni nínú Islam àti bá a ti reni lánàá sùn tàṣọ́wù?
كانت التربية عباد الله على تزكية النفوس.
Ẹ̀sà ń pè ní ìreni, ń tá ń pè ní rírè kárẹ̀yàn, òun náà ni kéèyàn ó fọ ẹ̀mí má, ìfọ ẹ̀mí má kò méjì ọ̀dà.
كيف يتخلى الإنسان أو كيف يتخلى المسلم من الأخلاق الذميمة؟
Ń tá ń pè ní tẹ́rbíyà, òun náà ni pé kéèyàn ó bọ́ ra rẹ̀ kó ó bọ́ kò lọ́rùn ara rẹ̀. Kí ni àwọn àwà tí ń kó ayẹ tí ń kó àgbákò bẹ́ẹ̀ dá, kéèyàn ó bọ́ kò lọ́rùn.
كالحقد.
Gẹ́gẹ́ ìmọ̀ alákùdé ọkàn abúsọ́mọlá.
والحسد.
Ìmọ̀ ṣe kéta.
والكذب.
Àti ìmọ̀ kúrọ́.
والرياء.
Àti ìmọ̀ ṣe kárí mi.
فهذه الأخلاق عباد الله
Gbogbo àwọn àwà abúta kálẹ̀ yìí,
هي الأخلاق التي أرادها الإسلام أن نتجنب عنها.
Àwọn làwọn àwà tí Ìsìlámù fẹ́ ká lé jìnnà réré, ká má dé tó àwọn tá ìlú ayé wa.
فهي الأخلاق التي اهتم بها، يعني اهتمت بها تربية الصوفية.
Àní àwọn àwà tí ò da tá a wí yìí, ó ní rírí èèyàn nílànà Súfì ló ṣàkólé kan wípé àlá gbọ́dọ̀ lè dànù lára gbogbo ẹni tí máa ń jẹ́ tàṣọ́wù. Tó jẹ́ mùtàṣọ́wù.
كيف تدعي أنك صوفي؟
Èé ṣe tó ń pàpè mọ́ra pé Súfì ni ó, Súfì ni ó?
وأنت كاذب.
Ó sì jókòrọ́.
كيف تدعي أنك صوفي؟
Èé ṣe tó ń pàpè mọ́ra pé tàṣọ́wùfù ni ọ̀rọ̀ ń ṣe?
وأنت يعني أنت حاسد.
Ó sì wá jẹ́ ń kéde èèyàn.
كيف تدعي أنك متصوف؟
Èé ṣe tó ń pera rẹ pé ń Súfì tó bù áyà ní ọtọ ọlọ́run bá bàrà rẹ?
جليل. وأنت لاتم.
Ó sì jẹ́ni tí lu jìbìtì.
كيف يكون لاتم صوفيا؟
Bó lè ń jìbìtì ó ti jẹ́ ń Súfì gidi?
كيف يكون لاتم وليا من أولياء الله؟
Bó lè ń jìbìtì ó ṣe já ọ̀rẹ́ àyò pàánù àwọn ọ̀rẹ́ Ọlọ́run?
عرفت بالزنا واشتهرت بذلك وأنت تدعي أنك ولي من أولياء الله.
Ọgbajúgbajà, gbogbo ayé ló mọ̀ ọpọ́ lágbèrè ni ó sì ń pera rẹ pé wòlíì Ọlọ́run ni ọ́.
فالتربية الصوفية عباد الله
Ìre ni nílànà tàṣọ́wù.
إنما كانت مبنية فقط على تزكية النفوس من الرذائل ومن الأخلاق الذميمة.
Etí tàṣọ́wù fún mójútó náà ni pé ká re ẹ̀mí yàn, ká rèé, ká fọ́ kúrò níbi gbogbo ohun tí ò da, ìwà tí ò da tọ́lọ́run lòdì sí.
وقد جاءنا مولانا الشيخ آدم.
Mọ̀lá Sheikh Adam. Olúwa Olúwa wọ́n dé fún wa.
وكان باقيا على هذا التراث.
Wọ́n sì wá dúró lérí gbogbo ogun tá a wí, wọ́n sì dúró lérí ẹ̀.
حيث إنه يسلك على طريق الذي مهده رسولنا محمد.
Ọ̀nà tó ń ṣe ńlá Muhammad ti purify rẹ̀, ó là náà ni bàbá yìí dúró lé lórí títọ̀.
وهو يربي تلاميذه وأولاده بهذه التربية الحسنة المحمودة.
Àní tírénì tá ànábì gbé wá fún wa pé ká máa tírénì gbogbo tí máa jẹ́ mùsùlùmí, bàbá yìí tírénì gbogbo àwọn bíbí inú rẹ̀ bẹ́ẹ̀, ó tírénì gbogbo àwọn ọmọ kéwù rẹ̀ bẹ́ẹ̀.
حيث إنه يجنبنا عن رسائل الأخلاق.
Gbogbo òwò abútí ọ̀dà, bàbá yìí á máa lé dànù pé ẹ má dédìí eléyìí, ẹ má ṣe, Ọlọ́run ò fẹ́.
ويأمرنا أن نتحلى بالأخلاق الكريمة.
Àwọn àwà tó dáa tọ́lọ̀ ń fi ṣe ni káàbọ̀, onírúurú bẹ́ẹ̀ ni ká máa fi sọ̀sọ́ sọ́run ká máa ṣe.
فهذه هي التربية التي تربينا عليها على يد مولانا الشيخ آدم عبد الله الإلوري.
Àwọn aríre tá ń pè ní pàápàá rírè ẹ̀mí, rírè ara, rírè wà yìí, òun la bá tí Mọ̀lá Sheikh Adam tí wọ́n fi re gbogbo ohun tí ń jẹ́ ọmọ kéwà àti gbogbo ẹ̀dá mọ̀lẹ́.
ليست التربية التي يقولها أشخاص من المتصوفين.
Kìí ṣe tẹ́rìbíyà rírè tí àwọn apá kan nínú àwọn tàṣọ́wùfù tí wọ́n mú tàṣọ́wùfì tí wọ́n ń pè ní tẹ́rìbíyà.
حيث انتهت التربية لديهم على الفناء وعلى الكشف وعلى الوعي المسموم للأولياء.
Àní ní táwọn ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tàṣọ́wùfù tí wọ́n ń pè mára wípé tẹ́rìbíyà tó ti parí sí, òun náà ni wípé ní kọ́lọ̀ ń kó sí gàgá fún ni kí n mọ̀ra àwọn kọ̀ọ̀kan kọ̀ọ̀kan tó pamọ́ sáwọn ẹ̀dá yòókù tí ò ṣe bẹ́yẹn ti ṣe, káwá rí i pé lágbájá ìwọ́n ti ń rí i pé ní Ọlọ́run ni àwọn wá ti rí pàpín pé ń tàǹpé tẹ́rìbíyà ti tán síbẹ̀.
حيث إنه يعني يسألون المتربي الذي يتربى لديهم ما هذا؟
Wọ́n máa bẹ̀rẹ̀ lọ́wọ́ àwọn tí wọ́n jẹ́ ọmọ lẹ́yìn wọn pé kí lèyí?
إذا قال هذا مرفعات الأصوات.
Bó bá ní pé eléyìí ẹ̀ ń tàbí gbóhùn sókè, ẹ̀rọ gbóhùn sókè ni.
يقولون بأنه لم يصل إلى ربه.
Yóò ní àìwọ ìwọ yóò dọ́dọ̀ Ọlọ́run ọ̀wọ́lé.
Kò tí wùsùlù.
Ọtí wùsùlù ni wọ́n ti tilẹ̀kùn mọ́ ìwọlé.
لابد أن إذا سألوه ما هذا أن يقول هو الله.
Allahu Akbar. Ní tí àwọn ń rò wípé pàkún tẹ́lifíà ni pé báwọn bá ti bì àwọn ọmọ lẹ́yìn pé kí lèyí, bó yẹ kó sọ pé Ọlọ́run sọ́nà ní gbòǹgbò.
وإذا سألوه عن القلنسوة.
Bí wọ́n bá bí wọ́n nípa níta ń pè fìlà.
إذا سألوه عن القلنسوة.
Tí wọ́n bá bí pé nípa fìlà pé kírè.
أن يقول هو الله.
Pé káwọn sọ kó sọ pé Ọlọ́run ni.
فهذه هي معنى التربية عند هؤلاء.
Eléyìí ń tá ń pè ní tùmọ̀ tẹ́lifíà lọ́dọ̀ àwọn kan.
وبذلك أنا أقول لكم اليوم بأن التصوف ينقسم إلى قسمين.
Lónìí àwa ń sọ fún gbogbo ayé pé pé ń tá ń pè ń tàsọ́wùfù ó pín sí méjì.
التصوف السني وتصوف البدعي.
Àlẹ́ àwọn tàsọ́fù tó yẹ pé tìlànà tànẹ́bì bá nẹ́bì ti gbé kalẹ̀ bá nẹ́bì ti fẹ́ ni, àwọn tàsọ́fù kan bẹ tó yẹ pé aládàádálẹ̀ bú tí ọ̀dà ni.
أما تصوف الدين السني عباد الله
Àní tàsọ́fù tí Ìsìláàmù lọ́wọ́ sí.
هو تصوف الذي نص عليه رئيس المتصوفين يعني وأولهم.
Ó náà ni tàsọ́fù tó yẹ pé eléyìí gbogbo àwọn tàsọ́fù láyé tó náà tó kọ nǹkan lérí rẹ̀, tó sọ̀rọ̀ lérí rẹ̀, tó sọ̀rọ̀ nípa ẹ̀.
ذلك هو الشيخ الجنيد.
Ó náà ni àfáà wa àgbà Sheikh Junaid.
وقال إن طريقنا هذا مقيد بالكتاب والسنة.
Ẹ wọ́n sọ yí pé ìlànà súfì yìí ó táwọn wà yìí o, wọ́n ti dé pa pẹ̀lú tá à ń pè ní Alukur'an àtọ̀rọ̀ àná Muhammad.
وفي هذه الناحية عباد الله قدم مولانا شيخ آدم النصيحة إلى متصوفين.
Ní aspect tá a wí. Pé bẹ́ẹ̀ ni bàbá ti gbogbo ń tá ń pè ní ìsítí rere síwájú fún gbogbo àwọn tá ń pera wọn lọ́sùn wípé ẹ tẹ́tí ẹ gbọ́ ẹ mú yìí lò.
أنه إذا كان هذا الشرط هو الشرط الأساسي للتصوف.
Pé tó bá já sí pé ní májẹ̀mú yìí òun bá ní májẹ̀mú ìpìlẹ̀ fún gbogbo ìṣe súfí.
إذا كان التصوف قائما على العلم والعمل واجتناب البدع.
Àní tí súfí tí èèyàn bá lòun ṣe, bó bá ti já sí pé èèyàn ń ṣe lérí mímọ̀, èèyàn ń ṣe lérí pé bọ́lọ̀ ti fẹ́, èèyàn ń ṣe lérí pé ìjìnà sí àdádálẹ̀ bú.
كيف يكون جاهل؟
Bóò ní ó ṣe wá, bóò ló sì bóò lè aláìmọ̀kan èèyàn.
كيف يكون جاهل مقدما في مسؤولية التصوف؟
Níbi ọ̀rọ̀ súfí dé, èéṣe tí aláìmọ̀kan yóò fi ajẹ́ ni àti síwájú pé ìwọ ni ọmọ adarí wa?
الجاهل الذي لا يعلم شيئا عن قواعد التصوف.
Òpè tí ó mọ nǹkan kan nípa ń tà ń pè súfí, èéṣe tí ẹni bí òwà jẹ́ ni tá àti ṣáájú pé máa control wa?
كيف يكون مقدما؟
Bóò ní ó ṣe jẹ́ ni tá àti síwájú?
كما لا يمكن أن يكون الجاهل إماما يقتدى به.
Gẹ́gẹ́ bó ti já sí pé ní aláìmọ̀kan èèyàn gbúdọ̀ jẹ́ aṣáájú tára yóò máa tẹ̀lé.
الذي لم يعرف شيئا مما تصح به الصلاة ومما لا تصح به.
Ẹni tí ò mọ ntí tó yá sí pé bí a bá ṣe ìrun ò lálàáfíà, tí ò mọ tó yẹ pé tó bá rọ́ọ̀lù run báyìí là á ṣe, tí ò mọ ń pa gbogbo ẹ̀, bóun ní ó sì já ṣáájú?
هذا هو الذي كثر بين متصوفين اليوم.
Eléyìí ló pọ̀ láàrin àwọn Súfí lónìí.
حيث إنه يقدمون كل من شاءوا.
Gbogbo ẹni ó bá ti wọ́n ti síwájú pé àfọn ọlọ́ba ó ti di báyìí.
حتى إذا كان كافنتا أو بركيلا أو
Kódà bó bá jẹ́ ń sí ọwọ́ tó yẹ pé kíkí Àlùkùránì kíkí kúlíwà láwò dán lẹ́nu ẹ̀ tó ti ṣe náà, wọ́n ni máa ń sọ àti fún ọ ní báyìí, ó ti di mùkádàmù.
فإنه قد أصبح مقدما لديه. لذلك تسربت الدسائس والشتئات إلى هذا الطريق السني.
Eléyìí ló fà táwọn ẹlẹ́bọ àbí dọ̀tí tí kú ayẹbá nǹkan ló fi rárí wọn tá ń pé tàṣọ́wùfù lónìí.
انظروا عباد الله.
Ẹ jẹ́ àwa náà wòye sí i.
أن مولانا شيخ آدم لا ينكر شيئا من التصوف.
Mọ̀lá Sheikh Adam Bàbá ò takò nǹkan kankan tó wá jẹ́ nǹkan dáadáa nínú Súfì, Mọ̀lá Sheikh Adam ò takò.
بل إنه كان متصوفا كبيرا.
Àmọ́ òun Súfì ńláńlá ni bàbá tí wọ́n ṣe Súfì dáadáa.
كما كان نحن أبناءه متصوفين.
Gẹ́gẹ́ bó jẹ́ kí gbogbo àwọn ọmọ wọn yányá ń Súfì làwa náà.
لكن تصوفنا لم يكن مبنيا على الوعي المسعوم والكشف للأولياء.
Àníṣe Súfì tiwa táwa ń ṣe kò sọ yí pé ní Bàbá dénú lé ká pé bá mi o, àbí ntọ́lọ́run tí gbogbo ojú rí bẹ́ẹ̀ ká pé bá mi lórí kò rí bẹ́ẹ̀, Ọlọ́run ni ó pé àwa kì í ṣe báwọn.
لكنه مقيد بالكتاب والسنة.
Tàsọ́wùfù tiwa táwa ń ṣe, bọ́lọ̀ ti fẹ́ bá nẹ́bì ti fẹ́ báwọn ẹni Ọlọ́run tààrà ti ṣe, tó ẹgbẹ́ Al-Qur'an àtọ̀rọ̀ ànẹ́bì wa fi ń ṣe, tí ó fi táwa ń ṣe tiwa nù ni.
نسأل الله سبحانه
Abẹ́lẹ́wọn ọba tí ò sírú ẹ̀ níbi gbogbo.
أن يهدينا إلى ما فيه الخير والسعادة.
Gbogbo yọ mọ́sàfí wa mọ̀nà ojú ọ̀nà tá tọ̀ tá fi ṣe ríire tẹ́rìíre wa bẹ́ẹ̀ tó rí ó pọ̀ ńbẹ̀ fún wa, mọ́sàfẹsẹ̀ wa lébẹ̀.
وأن ييسر لنا الأعمال والطاعات والعبادات التي تجعلنا من أهل الجنة.
Àwọn sẹ́ẹ̀rẹ̀ àwọn tẹ́lẹ̀ tọ́lọ́run bọ́lọ́run ti fẹ́ tẹ́dọ̀ ó ṣe láyé tó fi wá dọ́mọ àlìjánà, mọ́sà ṣe é nírọ̀rùn fẹ́ ní kọ̀ọ̀kan wa.
اللهم لا تجعلنا أهلا لما حرمت.
Ọlọ́run wa bẹ̀ ọ́, ntí Ọlọ́run ṣe léèwọ̀ mọ́jà ó mú lọ́kùnkúndùn ṣíṣe, mọ́jà lè ṣe láéláé.
واجعلنا محبين لك ولأوامرك ولرسولك محمد.
Ọlọ́run wa bẹ̀ ọ́, ṣe wá káwa náà máa jẹ́ olólùfẹ́ lọ́dọ̀ rẹ, ká sì jẹ́ni tó máa jẹ́ tẹ́wọ́gbà, tó máa jẹ́ tẹ́wọ́gbà iṣẹ́ rẹ̀, tó máa gbaṣẹ́ rẹ̀ lọ́wọ́ rẹ̀.
لأن في حبك يا الله وفي حب أوامرك وفي حب رسولك محمد نكون من السعداء يوم القيامة.
Ọlọ́run jálè máa tẹ̀lé gbogbo àṣẹ rẹ níbi ìfẹ́ ìmọ̀ fẹ́ àṣẹ rẹ Ọlọ́run, níbi ìmọ̀ fẹ́ rẹ Ọlọ́run, níbi ìmọ̀ fẹ́ àná Muhammad, ibẹ̀ làwọn ó ti dọ́mọ àlìjánnà, mọ́sà sí rọrùn bẹ́ẹ̀ fún wa.
اللهم إنا نسألك
Ọlọ́run à ń bẹ̀ ọ́, à ń béèrè lọ́wọ́ rẹ.
أن تجعل آياتنا آيات سعيدة.
Ìsẹ̀mí amọ́sà sẹ́nísẹ̀mí eríire jálẹ̀.
آيات مستمرة على الرفق وعلى الرحمة وعلى الأمن وعلى الأمان.
Ìsẹ̀mí tí ó máa lọ déédéé lérí ìdẹ̀kùn, lérí ìkẹ́ Ọlọ́run, lérí àánú Ọlọ́run, lérí àsìkí, mọ́sàfírù sẹ̀mí rẹ bẹ́ẹ̀ ta wá lọ́rẹ.
اللهم لا تضيق علينا.
Ọlọ́run wa bẹ̀ ọ́, mọ́ fúnlẹ̀ mọ́ amáfara ni wá o.
ولا تجعل معيشتنا معيشة ضنكا.
Má jà máa lò sẹ̀mí bẹ́ẹ̀ bẹ́ẹ̀, má jà fìyà lu ayé.
اللهم وسع لنا رزقك.
Àrísìkí rẹ gbà wá láàyè nínú ẹ̀já máa yí lọ yíbọ̀ kó mọ̀ tán lára wa kankan.
وافتح لنا أبواب رزقك وخيرك.
Àwọn lẹ̀kùn oore rẹ, lẹ̀kùn àsìkí rẹ, báwa tílẹ̀ ní ìtọ̀ ní tìmọ́ láéláé.
وارحم بكاءنا يا أرحم الراحمين.
Ọlọ́run dákun mọ́sà sọ ẹkún wa dẹ̀rín fáwa lójú nù.
نسأل الله سبحانه وتعالى لأميرنا أمير هذه البلدة أن يسدد الله خطاه.
Abẹ́lọ́run ọba tí ò sírú rẹ̀. Fún bàbá Mágàjí ìlú àlùbáríkà yìí. Ìgbésẹ̀ wọn Ọlọ́run mọ́sàájú máa já sí rọrùn.
وأن يوفقه إلى ما فيه الخير والسداد.
Wọ́n máa wá bá a fi hàn ṣe kò ń gẹ̀ẹ́rẹ́ àti ríire.
بحق رسول الله.
Ọláyà nẹ́bí Muhammad.
ونسأل سبحانه وتعالى لإمامنا إمام راتب في هذه البلدة أن يجعله من المؤمرين.
Abẹ́lọ́run bẹ́ẹ̀. Fún bàbá ìmáàmù Rátìbí ìlú àlùbáríkà yìí. Ọlọ́run jẹ́ mi yóò gùn sí i.
وأن يبارك في آياته.
Ọlọ́run fa àlùbáríkà sí ẹ̀mí ayé yín.
بالعافية والسلامة.
Ọlọ́láfíà àti fọkànbalẹ̀ àtàánú. Ọlọ́nà Muhammad lọ́dọ̀ Ọlọ́run.
ونسأله سبحانه وتعالى لشيوخنا شيوخ الكبار الذين دائما يكونون وراء الخير.
Abẹ́lọ́run. Fún gbogbo ẹ̀yin bàbá wa lápapọ̀. Tó yẹ pé rere lẹ́yìn dúró tilẹ̀ mójútó lẹ́ ń ṣe láyé yín.
جعل الله عاقبتكم عاقبة محمودة.
Ọlọ́run mọ́sà bá fàtí bọ̀tá rí ta gbogbo yín lọ́rẹ.
بحق رسول الله محمد.
Ọláyà Nábì Muhammad.
ونسأله سبحانه وتعالى لضيوفنا ضيوف الكرام الذين يستوطنون معنا في هذه البلدة
Abẹ́lọ́run, abẹ́. Fún gbogbo ẹ̀yin àlejò wa yẹn. Àwọn tá a jọ ń gbé pọ̀ nílùú àlùbáríkà lérílẹ̀ ìlú àlùbáríkà yìí.
والذين كانوا معنا اليوم في المسجد.
Kódà àtàwọn tí wọ́n ń bẹ pẹ̀lú wa mọ́sálásí lónìí.
وفقكم الله جميعا
Gbogbo yín bẹ̀ Ọlọ́run mọ́sà bá fi ń ṣe kò ń gẹ̀ẹ́rẹ́.
إلى ما فيه الخير والسداد.
Oore àtẹ́ríire mọ́sà bá fi lé kálukú yín lọ́wọ́.
بحق رسولنا محمد.
Ọláyé Sẹ́lá Muhammad.
ونسأل سبحانه وتعالى لشبابنا شباب الكرام
Abẹ́lọ́run ọba àlekè ọlá. Gbogbo àwọn youth lápapọ̀ bẹ̀rẹ̀ láti rí alágẹyẹ kárí gbogbo wa yẹn.
الذين يتعبون أنفسهم على تقدم هذه البلد.
Tí kálukú ń ṣe wàhálà látàrí kó kọrẹ́ tún lè kúlù yìí sí jù báyìí lọ, látàrí ká tún lè nílọ síwájú rẹ̀ sí.
يسر الله لكم المعيشة.
Ọlọ́run dákun mọ́sà ṣẹ̀ṣẹ̀ mi rọrùn fún kálukú wa, ìjẹ́bú wa mọ́jọ nira.
ويجعل آياتكم آياتا طيبة.
Ọlọ́run ṣèmi àjọ mọ́kànga bí máa fowó ọ̀pá.
بحق رسولنا محمد.
Ọláyà Nẹ́bí Muhammad.
ونسأل سبحانه وتعالى لأمهاتنا الكريمات اللاتي كنا معنا اليوم في المسجد.
Abẹ́lọ́run. Gbogbo àwọn ìyá wa lápapọ̀ yẹn. Àwọn tó ń bẹ pẹ̀lú mọ́sálásí lónìí.
بارك الله فيكن.
Ọlọ́run jẹ́ gbogbo yóò lálùbáríkà.
وبارك في آياتكن.
Àlùbáríkà sísè ẹ̀mí ayé yín.
وبارك في أعمالكن.
Iṣẹ́ ìṣe má jọ́ sàfẹ́kọ̀ àlùbáríkà.
وبارك في أرزاقكن.
Àrísìkí má jọ́ sòfò Abẹ́lọ́run gbogbo àwọn iṣẹ́ wọn lálùbáríkà.
وبارك في أولادكن. جعل الله سروركن في أولادكن.
Lọ́kùnrin lóbìnrin ọmọ yín, Ọlọ́run bá aṣọ nínú iṣẹ́ ìdùnnú jáde.
ولا يفرق الله بينكن وبين أزواجكن.
Abẹ́lọ́run fún yín, àárín àti baálé yín, Ọlọ́run má jẹ́ ó dàrú kó sì má yà yín.
بحق رسولنا محمد.
Ọláyé Sẹ́lá Muhammad.
يا ربي يسر.
Ọlọ́run wa dọ́ ìdẹ̀kùn rọrùn ni ó ṣe fún wa.
Wala tu'assir.
Àbí ọmọ fara ni wá o.
Waj'al umurana sahlan yasira.
Wọ́n ti fẹ́ kí kọ́rọ̀ orí dáa tó, Ọlọ́run jó rí dáa jù bẹ́ẹ̀ lọ.
Ya Rabbi yassir.
Ọlọ́run àlàáfíà á sì kí gbígbàdúrà jojúmọ̀ ẹ̀mí gígùn fi ta wá lọ́rẹ̀.
Wala tu'assir.
Má fara ni wá, má fi pa, má bá wa jà o.
Waj'al umurana sahlan yasira.
Báwa ti pílánì ayé wa pé kó dáa tó, Ọlọ́run mọ́sàájó rí dáa jù bẹ́ẹ̀ lọ.
Ya Rabbi yassir.
Àbẹ̀lọ́run gbogbo tí ó máa jẹ́ ìdùnnú tí ó máa jẹ́ pin ẹnìkọ̀ọ̀kan wa.
Wala tu'assir.
Eléyìí tí ó máa jẹ́ ìbànújẹ́, Ọlọ́run má pín kẹ́nìkọ̀ọ̀kan wa.
Waj'al umurana sahlan yasira.
Bá a ti fẹ́ kọ́rọ̀ orí dáa tó, ọkápá tó rí dáa jù bẹ́ẹ̀ lọ, mọ́sàájó rí dáa jù bẹ́ẹ̀ lọ.
Subhana rabbika rabbil izzati amma yasifun.
Mímọ́ ọba rẹ̀ ni. Ọba bí nípa tí bó wá fi ń ròyìn rẹ̀ ni.
Wa salamu ala al-mursalin.
Ìkí Ọlọ́run lọ gbogbo òjíṣẹ́ rẹ̀ lápapọ̀.
Walhamdulillahi rabbil alamin.
Ọpẹ́ ni fún Ọlọ́run ọba tó dá gbogbo ayé.
Aqimus salat.